Mọ̀rúfù Làǹdẹ̀, Bọ́bí, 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 ẹ kú egbére tó ń sun káàkiri, ṣùgbọ́n pàṣírí ẹ ti tú báyìí. Lady yìí, ó mọ̀ rí àbí ó mọ̀ rí? Mọ̀rúfà lorúkọ ẹ o, Mọ̀rúfà lorúkọ ẹ. Làǹdẹ̀, ṣó mọ lady yìí rí àbí ò mọ lady yìí rí? Gbogbo èèyàn tẹ́ ń pity Làǹdẹ̀, èèyàn burúkú náà ni Làǹdẹ̀ náà o, ẹ má pity ẹ̀, èèyàn burúkú gbá ayé àtọ̀run ni Làǹdẹ̀. Rí ẹni tó help career ẹ̀, ó fi sílẹ̀, ó lọ tẹ̀lé olóṣó. Nǹkan tójú Làǹdẹ̀ wá káàkiri lórí, ẹ má pity ẹ̀ rárá. Nǹkan tójú ẹ̀ wá lórí, ó wá ń sunkún egbére pé wọ́n ń dúyàwó ẹ̀ káàkiri. Báwo wọn ṣe ní dúyàwó ẹ̀ pàtó lọ́n fún ẹ níyàwó gidi tó filẹ̀ tó tẹ̀lé olóṣó lọ? Kí tó lè sẹ́ni tì lórí ọ̀rọ̀ yìí, ẹ kọ́ gbọ́ voice note lady yìí.
N tí Làǹdẹ̀ ṣe ló ń gbà, n tí Làǹdẹ̀ ṣe ló ń gbà. Ṣe rí gbogbo ọ̀rọ̀ Làǹdẹ̀ yìí kò lè dùn ní ẹnu mi. Àdúgbò tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé èmi travel, ẹni mi bá fẹ́ kí ẹ lọ kẹ́ ẹ ti lọ confirm níbẹ̀, ẹ ti understand. Nǹkan tí Làǹdẹ̀ ṣe fún mi ló ń lọ yẹn. Wọ́n dẹ̀ ní àwọn àgbà mọ́ pò pé Ọlọ́run tí John ló ń pẹ́ kó tó mú yàn, tí sì ń wàràwàrà ló mọ́ ń ṣe. Meanwhile, ní 2019, èmi wà ní travel, èmi àti Làǹdẹ̀ pàdé ní Facebook. Ọ̀rẹ́ Làǹdẹ̀ ni mo kọ́kọ́ mọ̀. Ìgbà ọ̀rẹ́ ẹ̀ ni mo kọ́kọ́ mọ̀, wọ́n ń pè yẹn ní alẹ́ lágbà. Làǹdẹ̀ sáà jákì mi mọ́ ọ̀rẹ́ rẹ̀ yẹn lọ́wọ́ pé kò sí wàhálà, pé ọ̀rẹ́ òun, òun ti bá ọ̀rẹ́ òun sọ̀rọ̀ pé kí n má worry. Mo dẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ yẹn, ọ̀rẹ́ rẹ̀ yẹn náà ní kí n má worry. Èmi àti ọ̀rẹ́ rẹ̀ yẹn, ọ̀rẹ́ rẹ̀ yẹn ní kí n má worry. Ìgbà tó ní kí n má worry, èmi àti Làǹdẹ̀ ṣáà jọ ń sọ̀rọ̀ ṣá ní Libya, torí Libya lèmi wà ń gbà yẹn ní 2019. Ó wá pè mí, ó wá nígbà wo mo á wálé. Mo ṣáà ní mi tí wálé sìn. Ó wá ní kí n wálé torí Làǹdẹ̀ òun náà ń ṣe yahoo. Ó ṣáà ní kí n wálé pé kí n wo òun ti kọ́lé, òun ti ṣe everything, òun ti ṣe gbé, òun ti ṣàwo. Lókè mo ní kò sí problem pé màá wálé. Mo ṣáà délé ní 2019 yẹn. Nígbà tí mo délé ní 2019, owó tí mo kó dé nígbà yẹn, mo wá sọ fún Làǹdẹ̀. Ìgbà tí mo dé sílé, ọ̀dọ̀ àbúrò mi ni mo dé sí. Nígbà tí mo dé sọ́dọ̀ àbúrò mi, àbúrò mi ò tiẹ̀ fẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Làǹdẹ̀ ńgbà yẹn gẹ̀ẹ́sẹ̀, kò fẹ́ kí n lọ sọ́dọ̀ Làǹdẹ̀. Mo ṣáà ní pé èèyàn dáadáa ni, pé kò sí problem. Mo ṣáà lọ sọ́dọ̀ Làǹdẹ̀ ńgbà yẹn. Ìgbà tí mo dé ọ̀dọ̀ Làǹdẹ̀, mo wá sọ fún pé mo kówó dé o, but owó tí mo kówó dé yẹn, mo fẹ́ fi bẹ̀rẹ̀ business mi. Làǹdẹ̀ wá sọ fún mi pé kí n má bẹ̀rẹ̀ business o, pé owó yẹn, kí n mú owó yẹn kí n travel padà. Mo wá ní à pé ìlú wo mo wá fẹ́ travel lọ padà? Ó wá ní ìyáàfin òun kan wà ní ilé báyìí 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 báyìí, pé á lọ bá woman yẹn, woman yẹn máa bá wa ṣe. Ẹni tó bá woman yẹn ṣe Amẹ́ríkà, ó máa bá wa náà ṣe Amẹ́ríkà, táwa náà fi máa lọ Amẹ́ríkà yẹn. Mo lókè pé kò sí problem, nǹkan tó bá ti sọ náà ni pé, but tí n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, èmi àti ẹ náà la jọjọ máa lọ sí ọ̀hún yẹn. Ó ṣáà ní kò sí problem. A ṣáà dọ́dọ̀ woman yẹn. Even woman yẹn náà, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, woman yẹn náà lè sọ, ó lè sọ̀rọ̀ sí. Mo lè fún yín ní nọ́mbà woman yẹn l'Amẹ́ríkà, kẹ́ ẹ pé, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu woman yẹn náà. Woman yẹn, a ṣáà dọ́dọ̀ woman yẹn. Nígbà tá a dọ́dọ̀ woman yẹn, a bá kálàyé, a sọ̀rọ̀ fún woman yẹn. Woman yẹn wá ní pé kò sí wàhálà, òun máa pe Ọlámídé. Ọlámídé ló bá wa ṣe, ló ń bá wa ṣe visa yẹn. Òun máa pè é, pé tóun bá ti pè é, òun lóbò náà ṣe tòun, òun máa pè é. Ó ṣáà pé máa yẹn. Nígbà tó pe máa yẹn, ó ṣáà ní passport àwa méjèèjì kọ́ gọ́sọ̀gù. Làǹdẹ̀ ní passport ń tiẹ̀, èmi náà lọ ṣe passport mi. Òun ń jẹ́ Ganiyu Kẹ́hìndé Mọ̀rúfù, èmi ń jẹ́ Ganiyu Mọ̀rúfà Ọmọríléwá. Even till now, orí passport mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, orúkọ bàbá ẹ̀ ló wà lórí passport mi. Débi pé mo fẹ́ ṣe passport mi ìsìn, wọ́n ní màá ṣẹ̀ṣẹ̀ lọ Àbújá, màá lọ change orúkọ Làǹdẹ̀ kúrò ńbẹ̀.
Máà yẹn ó sàmú mi lọ ibi tí màá ti ṣe passport. Àjọlọ náà ni àti Làǹdẹ̀ àti passport mi tán. Nígbà tí passport mi tán, a ṣe everything tán. Nígbà tá a ṣe tán, máà yẹn gbowó visa fee lọ́wọ́ wa. Ó la máa san. Ah, mo ti gbàgbé iye tó la máa san. Mo ṣáà da tàwa méjèèjì, mo dà lẹ̀. Nígbà tí mo da tàwa méjèèjì lẹ̀, bá a ṣe tẹsẹ̀ bọ̀ nìyẹn. Bá a ṣe tẹsẹ̀ bọ̀ nìyẹn. Wọ́n ní 2020 a máa lọ sí embassy. Ìgbà tá a dé embassy, òyìnbó yẹn ó gbọ́rọ̀ lẹ́lẹ́nu wa. Nígbà tó gbọ́rọ̀ lẹ́lẹ́nu wa, àṣà òyìnbó yẹn ṣáà lòun ò lè fún ọ, ṣáà dì náà, ó lòun ò lè fún wa ní visa sà. Àti bẹ́ẹ̀ ní Làǹdẹ̀ ló ti ń pe obìnrin míì. Ní ìmọ̀ obìnrin tó ń pè o, ọ̀rẹ́ rẹ̀ kan bá wa lọ, wọ́n ń pè yẹn ní bánúsọ. Àti bẹ́ẹ̀, gbogbo owó tí mo sá kò dé ló sá waste. Ìgbà tó owó yẹn waste, kó tó wá kó dẹ̀ meanwhile, kó tó di pé a máa lọ embassy yẹn, cassette Làǹdẹ̀ kan jáde, wọ́n ń pè ní Ìjọba Làǹdẹ̀. Cassette yẹn, ó launch cassette yẹn, a pe Yèyé Ọ̀gá Ńlá. Gbogbo owó tí nígbà yẹn, pípọ̀ nu owó yẹn náà, èmi ni mo sọ ni mo kó lẹ̀. Bí àwa bí visa travel ṣe wá bọ́ sí mọ́, Làǹdẹ̀ sì change nìyẹn. Lódì kọ́ lọ, kó mọ́ wálé, kó mọ́ wálé. Ó lè fi èmi nìkan sínú ilé. Ó change débi pé ó lè fi èmi nìkan sínú ilé. Èmi ní inú igbó ǹdẹ̀ ni bí ní ilé bá dẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ wà níbi ilé ọ̀dọ̀ ẹ̀sìn lókù, inú igbó ni ilé yẹn. Bí ilé yẹn ṣe bí ò ṣe sẹ́nì kankan, igbó lọ́tùn, igbó lósì, igbó wájú, igbó láàrin, èmi nìkan ni màá sunú ilé yẹn. Èmi nìkan ni màá sunú ilé yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yìí tó ṣe pé ọ̀tá mi fẹ́ kú sínú ilé, Làǹdẹ̀ ó ti jáde lọ, á ti jẹun, á ti jẹun níta, á Fèmí lẹ̀ sínú ilé. Mo lè má jẹun látàárọ̀ dilẹ̀ ṣú. Èmi á tún mọ pìtì ẹ̀, màá tún mọ bò ó. Tí mo bá jáde síta, táwọn èèyàn bá ní mo ṣe mo ti jẹun, màá ní mo ti jẹun. Ìgbà tó bá wá dé ló ṣẹ̀ṣẹ̀ mọ sọ fáwọn yẹn pé à, olórí etí jẹun o, kò tí ì jẹun kankan, kí ló dé tó jẹun? Màá wá sọ fún un pé à, ṣé gbogbo ọ̀rọ̀ náà ni màá mọ̀ sọ síta pé mi tí ì jẹun, mi tí ì jẹun, mi tí ì jẹun? Ìgbà tí mo ti Libya dé, tí mo wá sínú ilé Làǹdẹ̀, Làǹdẹ̀ ọ̀fẹ́ gbé mi wá nínú ilé ẹ̀. Ó ní torójú ń ti òun pé bẹ́ẹ̀dì tó ní inú ilé gan ó ti já mọ́lẹ̀. Mo ní à, ṣé bẹ́ẹ̀ mi ni mo like ẹ̀, jẹ́ à lọ mọ́tò, jẹ́ ká mọ sanwó lóǹtẹ̀ẹ̀lì. Kò ilẹ̀ẹ́lẹ̀ ni mo sùn, ilẹ̀ẹ́lẹ̀ ni mo sùn, torí bẹ́ẹ̀dì tó nínú ilé ó ti já mọ́lẹ̀, everything ti já. Ẹ̀gbọ́n, ẹ wò, ọ̀rọ̀ pọ̀ nídìí ìwé kọ́bọ̀, kìí ṣe gbogbo ẹ̀ ni mo lè sọ tán, kìí ṣe gbogbo ẹ̀ ni mo lè sọ tán. N tí Làǹdẹ̀ n tó ń ṣe, tó ṣe sí mi ló ń gbà. Wọ́n lọ́lọ́run tíjọ́ tó ló ń pẹ́ kó tó dájọ́ ti sìn jet ló ń lò. N tí Làǹdẹ̀ ṣe ló ń gbà. Kò dẹ̀ kò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀rọ̀ pọ̀ o, ẹ̀gbọ́n, ọ̀rọ̀ pọ̀, but mo kàn ní kí n sọ eléyìí, kí n sọ fún yín ni.
So everybody, ṣe àdìgbò kan tó ṣẹlẹ̀ báyẹn sí ẹ ti rí pé èèyàn burúkú náà ni Mọ̀rúfù náà, ó wá ń sunkún egbére káàkiri. Wọn ti láyàwó, ọmọ fẹ́ẹ́ láyàwó ẹ̀ pàpọ̀ lóko tó ra wọlé yìí, pé èèyàn burúkú náà nìwọ náà, ó ti hùwà burúkú sẹ́yìn. Ọmọ yẹn ní pé kó bá bẹ́ òun, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó jẹ́ lọ bọ́ ọmọ yẹn.